Still on justice for Mohbad, my people, hey, hey, I know say so many people go don tire. They go say when Mohbad wan take get this justice. My people, with the one wey dey come out on daily basis, make una just hold on o. Make una go nowhere. Say God of dying minutes go surely surface for Mohbad. Yes, unless Mohbad kpai na ordinary one, of which everybody know say Mohbad kpai no be ordinary one, and as such, Mohbad will definitely get justice. Make una come hear this one wey dey ground. This man really said a lot. Like, e don finish the matter as e dey be. I no wan come take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain your humble girl, Rekis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God name take beg una make una dey help us dey subscribe. Hit on notification bell so that e go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Wá sọ ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to the living God. I know you wanna see anything now. You know how to go and call my mom and to make her sad, abi? Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are dead.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Well,
Now, another thing is that we share the same iCloud with me and you. Ṣe rí voice note yìí, Làgàtà ó ti understand díẹ̀ láti bẹ̀rẹ̀. Làgàtà ó tètè understand the voice note yìí. Ẹ ti understand? Ṣe mọ̀ pé gbàtà gbọ́ voice note yìí, èmi ò tẹ nọ́mbà, èmi mi ò fi bẹ́ẹ̀ ṣe mọ̀, mò ń wò pé kí náà sọ. Làgàtà ti tètè understand. Ó jẹ́ ká mọ̀ wípé Mohbad ti sọ wípé Wùmí fẹ́ pa òun. Mohbad ti sọ sílẹ̀ wípé tóun bá kú, Wùmí ló pa òun. Secondly, Mohbad ti jẹ́ ká mọ̀ wípé we share the same iCloud, we share the same iCloud. Tí wọn ò bá rí fóònù Mohbad, wọ́n lè gba fóònù Wùmí láti lè fi ṣe forensic tó bá máa ṣe, because whatever that happened in that house is already in Wunmi's phone. So Lagata ti tètè understand pé ó ti tètè understand the message yìí. Òun ló ṣe lọ sọ lọ́dọ̀ Tẹ́mi wípé, ah, ó dùn gan bí girlfriend Maisi ṣe ju voice note yẹn jáde. Ó dùn Lagata pé, ah, àkóbá ni kíní máa jẹ́, àkóbá ló máa jẹ́ fún Wùmí, àkóbá ni, àṣírí máa tú, àṣírí máa tú. Ẹ ti understand? Ẹ jẹ́ ká gbọ́ voice note yìí tán. Ṣé mọ̀ pé ó ní pé ẹ tí òun bá kú, pé tí nǹkan bá ṣe òun, pé Wùmí ni. Then we share the same iCloud. Information wà nù iCloud nínú kínní, ó wà ní orí fóònù Wùmí. Ṣó ti eyín? Àṣírí máa tú láti bẹ̀. Ẹ jẹ́ ká continue.
WhatsApp mi ṣe lọ. Where's my line? Where's everything? You want ló fẹ́ ṣe ìwé yẹn ló fẹ́ post after, àbí? Tó bá ti kú tán, àbí tó bá ti pa mí tán, ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post.
Tí mo bá ti kú tán, tẹ́ ẹ bá ti pa mí tán, tí mo bá ti tóun bá ti kú tán, tí wọ́n bá ti pa mí. So Làgàtà ti understand pé àwọn èèyàn máa wá ikú Mohbad lọ sọ́dọ̀ Wùmí. Làgàtà ti understand the voice note yìí, àwọn ò understand. Làgàtà wá ń wò pé níwọ̀n ìgbà tí voice note tó ti jáde, àwọn èèyàn ò ní wá ikú yẹn lọ sí any other place mọ́, àwọn èèyàn máa dojúkọ Wùmí. Òun ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Ẹ ti get? Àwọn èèyàn máa dojúkọ Wùmí. Ṣe mọ̀ tẹ́lẹ̀, kámi kàmí kámi là ń ṣe, òjò ni o, àìná ni o, igbá ni o, àwo ni, nǹkan tá à ń ṣe nìyẹn.
Wọ́n wá, ẹni yẹn wá ju voice note yìí síta pé ẹ lọ gbọ́ voice note yìí, ẹ máa mọ ibi tí ikú Mohbad ti jáde. Òun ni bó ń ṣe ju voice note yẹn, ó bí Làgàtà nínú pé, ah, voice note, in fact, voice note yìí ó kún nǹkan tí ó dùn Làgàtà jù nínú ọ̀rọ̀ justice yìí. Ẹ̀rí tó ìbínú ló fi tú information baby yẹn tó fi tú jáde. Wọn ò béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ o, ó dárúkọ baby yẹn, ó dá orúkọ ẹ̀, ó tún sọ̀rọ̀ lọ o, ó tún rí pọ́dà pé wọ́n get orúkọ dáadáa tàbí orúkọ baby yẹn dáadáa. Ó tún júwe, ó ní social media handle ẹ̀ lélẹ̀, ó lórúkọ tó ń jẹ́ lórí TikTok ẹ̀, lórí bóyá TikTok or whatever social media lélẹ̀, orúkọ tó ń jẹ́rìí kíní kan tó nǹkan tó ń sọ ni wípé ẹ lọ attack ẹ̀, ẹ lọ attack ẹ̀, because wọ́n lójú ẹ̀, lójú wọn pé that lady has done bad thing, she has done evil for exposing this voice note. Ṣe rí i pé Làgàtà gan ó wà nínú àwọn tí wọ́n ń dúnkokò mọ́ àwọn tí wọ́n ní ẹ̀rí lọ́wọ́ tó yẹ kó ń gbé jáde tí wọ́n lè gbé jáde? Làgàtà wà lára àwọn tó ń dúnkokò mọ́ wọn. Ẹ ti get Làgàtà ó wà lára àwọn tó ń dúnkokò mọ́ wọn. Ẹ̀yẹ́ wò náà, àtìgbà yẹn àtúnrí voice note now, because èmi mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ voice note ló máa wà ńlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ló máa wà ńlẹ̀. Maisi dẹ̀ sọ pé ẹ̀rí wà ńlẹ̀, but wọ́n ti dúnkokò mọ́ wọn, wọ́n ti dúnkokò mọ́ wọn. Làgàtà wà lára àwọn tó ń dúnkokò mọ́ àwọn tó ní àṣírí dání, tí wọ́n ní ẹ̀rí dání. Làgàtà wà lára àwọn tó ń pa wọ́n lẹ́nu mọ́ pé gbẹ́nu ẹ̀ dákẹ́, wọ́n máa pa ẹ́ dànù ni. Làgàtà, you are evil. Ẹ já gbọ́ voice note tán.
Àbí wo ó mọ kankan, èmi tí mò ń pè láàárọ̀ ìfúnpá tí mò ń pè fún wo wọn ní ẹ̀sìn mo fún pé ẹ ò má worry mi. Ó mọ kankan, ìwà tí gbogbo family yìí wà láìtàláì tó bá yẹ pé ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ, ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn. Wà láìtàláì, I swear to my living God, wà láìtàwọn lè máa fi ṣìkẹ́yìn àwọn tó kọ ẹ̀ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀ yí ayọ̀ lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ayé ẹ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry náà, má worry, ó fẹ́ ṣàpá mi àbí ìwọ tí bá kú lé ní gbogbo ayé pátápátá, ìwọ ṣàlùpà mi sí wàhálà.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Voice note, nǹkan tí Làgàtà gbọ́ nìyẹn tínú ṣe bí Làgàtà.
We are going outside, okay?
No. Nǹkan tí Làgàtà gbọ́ nìyẹn. No, tí Làgàtà gbọ́ nìyẹn tó fi tínú fi bí.
Mommy, because we are
Làgàtà regret wípé voice note yìí jáde. Làgàtà regret. Wọ́n sì fẹ́ máa dà wá ríbaríbo. Ṣé mọ̀ pé gbà tá a gbọ́ voice note yìí, ẹ mọ̀ pé àwa gbọ́, a tún gbọ́, a tún gbọ́, ká tó wá máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan pé, ah, Wùmí, ìwọ ló pa Mohbad. Wùmí, ìwọ ló pa Mohbad. Ṣe rí gbogbo nǹkan tí ọmọ yìí tó ń ṣe nínú justice yìí, tó ṣe súnmọ́ bàbá Mohbad, ó súnmọ́ bàbá Mohbad bí iṣan ọrùn, so that tí anything bá ti fẹ́ jáde or tí anything bá fẹ́ ṣe kíá, ó ti sáré lọ sọ́dọ̀ àwọn Wùmí, ó ti sáré mọ̀ bó ṣe máa ṣe block ẹ̀, ó ti sáré mọ̀ bó ṣe máa ṣe avert ẹ̀. Ṣó ti yé yín?
Mommy, can I have treasure?
Lagata is evil. She, I mean, he is evil. It is night. No. Ó wà evil. Devil incarnate ní Lagata. Ṣó ti yé? Ṣebẹ́ ti gbọ́? Ṣebẹ́ ti gbọ́ reason tó ṣe hate, tó ṣe regret voice note? Ṣebẹ́ ti gbọ́ gbogbo ìdí yẹn? Tí òun bá, tí Mohbad ní tí òun bá kú, gbogbo ayé á ṣàmọ̀ pé ìwọ ló pa òun. So but Wùmí Làgàtà ò fẹ́ kí gbogbo ayé mọ̀ pé Wùmí ló pa Mohbad.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí wá ẹ jẹ́ tuntun audio voice note ẹ̀yẹn gbọ́.
Wà tí Sister Karima bá lọ tán, everybody máa fohùn lẹ̀. Ẹ jẹ́ ká keep ohùn wa, ká má bàa dá wọn dúró lórí fóònù. Everybody lọ́rọ̀ wọn pé no everybody. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ. Oya, Team Lagata, please let me just hear from you. Mọ́gàjì, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù sir. Team Lagata, let me hear from you, then Mọ́gàjì will talk.
Okay, Sister Karimo, good evening. How are you? By the grace of God, we will get justice for Mohbad in the end. There is one statement that you made that caught my attention. Gbogbo tẹ sọ ni mo gbọ́, ṣe understand? Ṣé rí èyí tí mo tẹ́ sọ kan nípa ti Maisi àti, what's her name, Chiamaka, that happens to be Maisi's girlfriend, tó jẹ́ best friend di Mohbad, tó release the voice note tó jáde ńgbà yẹn láàrin Mohbad àti Wunmi. You understand? I had a show yesterday and this.
Ṣé mo rí pé ẹ rí bó ṣe tó bó ṣe describe lady yẹn? Ẹ rí bó ṣe describe ẹ̀. A máa rí most people nínú ọ̀dọ́ tẹ́mi yẹn tí wọ́n mọ̀ pé Chiamaka, pé girlfriend Maisi ló release the voice note. Ní in fact, a máa rí nínú àwọn tẹ́mi yẹn tẹ́ pé wọ́n mọ̀ pé girlfriend Maisi ló release the voice note, but Lagata make sure pé òun spell ìgbésí ayé lady yẹn fún wọn. Ó make sure pé ó describe lady yẹn fún wọn so that wọ́n lè mọ̀ wípé girlfriend Maisi òun ló release the video. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ tún ẹ jẹ́ fà sẹ́yìn.
By the grace of God, we will get justice for Mohbad in the end. There is one.
By the grace of God, we will get justice for Mohbad in there. Báwo la ṣe fẹ́ get ẹ̀, Lagata? Báwo la ṣe, how do we want to get it? Why did you start your sentence by saying, "By the grace of God, we will get justice for Mohbad"? How do we get it? How do we get it? When you are working so hard to destroy evidence, when you are working so hard to make sure that evidence don't come out, you are working so hard to shield Wunmi, to make sure Wunmi is out of this game, that Wunmi's name is never mentioned. Despite the fact that Mohbad had already said this.
Going now. I'm not care.
That you made. By the grace of God, we will get justice for Mohbad in the end. There is one statement that you made that caught my attention. Gbogbo tẹ sọ ni mo gbọ́, ṣe understand? Ṣé rí èyí tí mo tẹ́ sọ kan nípa ti Maisi àti, what's her name, Chiamaka, that happens to be Maisi's girlfriend, tó jẹ́ best friend di Mohbad, tó release the voice note tó jáde ńgbà yẹn láàrin Mohbad àti Wunmi. You understand? I had a show yesterday and this was the things that I had a show about Maisi's fake and àkóbá tó fẹ́ wá ṣe tó dẹ̀ fi ń ṣe rẹ̀ àti ẹ pé òun.
Ẹ jọ, ṣé fídíò Wùmí àti Mohbad, that voice note, do you want to refer to it as fake? Lagata, this voice note, do you want to refer to it as fake? You are referring to it as fake. Lagata, you are a fake man. You are a fake man. Wunmi never said it was fake. Wunmi never said it. Wunmi never said the voice note was fake. Why are you working tirelessly to avert justice? Why are you trying to make sure that the ìwọ̀nba evidence tá a rí, you are trying to destroy it? Lagata is destroying justice. You are destroying evidence. Lagata, you are evil. Lagata, you are evil. You are evil. And God, Ọlọ́run ṣetán láti expose ẹ̀ sìn.
Ọlọ́run ṣetán láti expose yẹ, láti jẹ́ ká mọ̀, láti jẹ́, though some people has known that you are evil, they are saying it, but because ìwọ máa ń ṣe, because the way tó ṣe máa ṣe ń ṣe òun, bó ṣe ń ṣe evil yẹn, ó dẹ̀ ń ṣe lójú ayé. Ṣẹ́ranko ṣènìyàn ní ẹ̀ Làgàtà. Òun ṣe bíi pé bóyá òun bíi pé bóyá you are a nice person, whereas the reverse is the case. You are not in any way nice. You are not seeking for justice. You are not. You are averting justice. Lagata, you are evil. You are evil. How do you want that justice tó fi bẹ̀rẹ̀ pé, ah, by God's grace at the end you get justice? How do you want to get it? How?
Ló máa fi jẹ́ kí àṣírí tú in so many things, because a lot of people àti Wunmi, you understand? I had a show yesterday and this was the things that I had a show about my sis fake and àkóbá tó fẹ́ wá ṣe tó dẹ̀ fi ń ṣe rẹ̀ àti ẹ pé òun ló máa fi jẹ́ kí àṣírí tú in so many things.
Àkóbá tí voice note yẹn fẹ́ wá ṣe, òun ló dẹ̀ máa jẹ́ kí àṣírí tú in so many things. Ṣé ti gbọ́? Voice note yìí ló máa jẹ́ kí àṣírí tú.
This was the things that I had a show about my sis fake and àkóbá tó fẹ́ wá ṣe tó dẹ̀ fi ń ṣe rẹ̀ àti ẹ pé òun ló máa fi jẹ́ kí àṣírí tú in so many things.
Òun ló máa jẹ́ kí àṣírí tú in so many things. Ṣebí torí pé kí àṣírí lè fi tú, Lagata, ṣebí torí ẹ̀ ló ṣe sọ pé you are supporting Baba Mohbad, because Baba Mohbad wants the secret to be exposed. So why were you standing with Baba Mohbad in the first place? Because you don't you you have said it. That is nǹkan tó, this is real Lagata. The real Lagata is talking right now, the real one. So o ò fẹ́ kí àṣírí tú, and you said you are standing with Baba Mohbad tó ń fẹ́ kí ó fẹ́ kí àṣírí tó pa Mohbad tú, but ìwọ ò fẹ́ kí àṣírí yẹn tú. On that light, on the light, that in that place, on it. Where are you? On it, on it. So bá mi tanná yẹn. Ṣé you understand? O ò dẹ̀ fẹ́ kí àṣírí tú. You don't want the secret to be leaked. Lagata, ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Ò ń ṣe mí, ò ń gbà mí. Lagata, ò ń ṣe mí, ò ń gbà mí. Ṣé orí kìíní mo máa analyze it for one week. A máa máa sọ lójoojúmọ́. Àwọn tí wọ́n ti wá sí bíbá lẹ́yìn, tí wọ́n gbọ́ nǹkan tí mò ń sọ lẹ́yìn, tó bá tún di ọ̀la, màá tún sọ. Ó possible àwọn tí wọ́n ò sí bí lẹ́yìn, wọ́n á wà ń bí lọ́la. Àwọn tí wọn ò sí bí lẹ́yìn sẹ́ẹ̀, wọ́n máa wà ń bí lọ́la. Ó ti yẹ. Ìkà ni ẹ́, ìkà pọ́nbélé ni ẹ́. Làgàtà, ìkà ni ẹ́. Ó yẹ kí wọ́n sọ ẹ́ lókò pa ni. Ìwọ gangan ló yẹ kí wọ́n sọ lókò pa. Ó yẹ kí wọ́n sọ ẹ́ lókò pa ni sẹ́ẹ̀. Ẹ̀gbọ́n kan tó lọ sọ lọ́dọ̀ Làtí, ṣèbẹ́ ẹ̀gbọ́n kan tó lọ sọ lọ́dọ̀ Làtí. Ok, ẹgẹ́ ń play ọ̀dọ̀ Làtí. Kò sọ gbogbo eléyìí o. Ṣé ẹ mọ̀ pé kò sọ gbogbo eléyìí lọ́dọ̀ Làtí? Kì í ṣe pé Làtí ò gbọ́ fídíò yìí. Làtí gbọ́, but Làtí máa ṣe bíi pé òun ò gbọ́, because Làtí fẹ́, ó ń wá, ó ń ṣàn recruit àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa máa bú bàbá Mohbad. Kì í ṣe pé Làtí ò gbọ́ fídíò nǹkan tó sọ yìí o. Làtí gbọ́ o. Làtí ò kì í ṣe, kò kì í ṣe robot o. Làtí gbọ́, but Làtí máa dákẹ́. Làtí ò ní bí pa. Kí ló mean by pé kí àṣírí má lọ tú? Kí ló mean by that?
Torí mo gbọ́ voice ẹ̀ kan tó sọ wípé Mohbad voice note tí gbogbo wa ń play gbà yẹn, oní fake ni. Ó ní pé torí pé kí àṣírí má lọ tú. Àṣírí wo ló ń tú? Láti ò lè bí torí pé ó fẹ́ kí Làgàtà sì máa wá sórí platform òun. Ṣe mọ̀ pé ń sìn Làgàtà ń sìn, ó ti Làgàtà ń sìn, ó ti wá á join pẹ̀lú ẹ̀ sìn, wọ́n á jọ máa bú bàbá òun gangan. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀ ó máa jókòó síbẹ̀ yẹn, á mute pa, wọ́n á máa bú bàbá Mohbad bó ń sìn fúnra ra ẹ̀ láwa máa la ẹnu ẹ̀ táwa máa bú bàbá Mohbad ń sìn. Nǹkan tí Láti fẹ́ ni Láti ò lè bí nírú question yìí. Láti ò lè bí nírú question yìí. Mo ń bọ̀, ẹ jẹ́ wá, ẹ jẹ́ ẹ wá, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ti gbọ́ ń sìn, ẹ ti gbọ́ nǹkan tó lọ sọ, ẹ gbọ́ nǹkan tó sọ ń sìn àbí? Òkè ó yá, ẹja wá compare pẹ̀lú reason tó ìdí táwa ṣe ń wá fún rèé o, ìdí tá a ṣe wá fún rèé, ẹ tún gbọ́ sí i lẹ́ẹ̀kan sí i.
Àti what's her name, Chiamaka, that happens to be my sis girlfriend, tó jẹ́ best friend di Mohbad, tó release the voice note tó jáde ńgbà yẹn láàrin Mohbad àti Wunmi. You understand? I had a show yesterday and this was the things that I had a show about my sis fake and àkóbá tó fẹ́ wá ṣe, tó dẹ̀ fi ń ṣe rẹ̀ àti ẹ pé òun ló máa fi jẹ́ kí àṣírí tú so many things, because a lot of people, I'm closer a bit.
Now ẹ jẹ́ ń stop ẹ̀ níbẹ̀ yẹn. Ṣó ti yé yín? Ẹ jẹ́ ń stop ẹ̀ níbẹ̀ yẹn. Ẹ jẹ́ máa gbọ́ lọ báyìí. Báwo mo ṣe ṣe ìgbọ̀nsẹ̀? Ok, ń bọ̀ o, torí fóònù yẹn fẹ́ jábọ́ níbi tí mo gbé sí. Now, ṣé mọ̀ pé ìdí tí àwa ta fi ń come for Làgàtà lélẹ̀? Ẹ wá gbọ́ nǹkan, ẹ wá gbọ́ ìdí tó fi là ń come for him lọ́dọ̀ Láti. Ẹ wá gbọ́ ìdí yẹn.
Kò mọ̀ pé máa search fún, kò mọ̀ pé máa trace ẹ̀.
Irú nǹkan bẹ́ẹ̀.
Làgàtà kò mọ̀ pé máa trace ẹ̀ ni.
Ẹ jẹ́ máa gbọ́ lọ, mò ń bọ̀ náà, mò ń bọ̀.
Kò mọ IT làwọn ń ṣe, àwọn ń fọ́ kọ̀ǹpútà ni. So ṣe I understand? Àwọn àlọ́ mú wọn fẹ́ bá mi lórúkọ jẹ́ ní, ṣùgbọ́n ìyá aláìyá, bàbá aláìyá yín ò tí ì tó bẹ́ẹ̀. Ẹ̀ ń pè mí láti justice, àwọn tí bàbá náà ní wọ́n ń dùn pé wọ́n gba gbogbo gbà. Ẹ máa ṣe ìwádìí náà lé mi náà. Ẹ mi dúró pé rí mi lọ́nà ẹ wá dá mi dúró orí ìlà ẹ̀rọ rẹ̀ ti pariwo ẹ̀ kéku, ṣùgbọ́n ẹ ní lọ láì má jìyà ẹ̀ṣẹ̀ yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. Mo promise yín, àdàbí ni tó bá yẹ pé èmi gbogbo kọtẹ kà sí mi lórí pé mo ṣe nìkan ni, pẹ̀lú owó tí mo ti ná, time tí mo ti ná láti pé àjà fún bàbá, àjà fún Mohbad. Mo wá ní pé mi ò tẹ̀lé nǹkan burúkú mọ́, pé mo ti rí òótọ́, mo dẹ̀ dá dúró sórí ọwọ́ mi, mi dẹ̀ jáde fún bàbá mi bí ìbú bàbá rí. Ẹ̀ tá à ń gbé mi, ẹ̀ ń pinch mi, ẹ̀ ń pinch mi. Tẹ́ bá máa pinch mi débi kan tí máa yí padà sí, ẹ máa rí gbogbo internet máa dàrú. Ẹ ṣáà máa bá lọ, gbogbo ẹni mo rí, ẹ máa bá lọ, mo ní ṣàlàyé mọ́ o. Rárá tí tó dẹ̀ bèrè lọ́ọ̀ mi mo ṣe sọ but èsì wàhálà ẹ̀gbọ́n mi.
It's 9.
Bẹ́ẹ̀ ni bàbá.
30 minutes.
Lórí kí lẹ́yìn Sọ sọ̀rọ̀ yìí.
30.
Ẹ adúlówó tí mo ti ná ìsílẹ̀ wá ń pè mí pé àti justice èmi jẹ́ fáwọn ohun ẹ̀yin lórí burúkú aláyé bàjẹ́. Gòdẹ́sì tó ṣiṣẹ́ pẹ̀lú àwọn King White tó ló ń pàṣẹ ló ń ṣe meeting ẹ mú yẹn sọ. Ọ̀pọ̀ torí mi ò sí pẹ̀lú yín mọ́, ẹ̀yin náà wá ń join àwọn common enemy.
Ṣe gbọ́? Torí pé mi ò sí pẹ̀lú yín mọ́.
Ẹ múra sí, ẹ múra sí o. Yeah. Ẹ pè mí ní 2025, ẹ ló ń gbé recording African TV pé ana máa make sure pé kò ní já àwọn èèyàn lólè lórí public yìí, pé a jọ máa fọwọ́ papọ̀ láti make sure pé foundation yẹn kó fẹ́ fi jalè àníjẹ́ kó gbérí.
Gbẹ́nu ẹ̀ sàn, you see this point, this point is okay. Táyé pé nǹkan tó sọ ní nobody tó máa drag ẹ. Tó.
Bá jẹ́ pé nǹkan tó sọ rèé, nobody will drag you, Lagata. Don't be faster than your shadow. You are not smart, you are only foolish. You are only stupid, Lagata. You are foolish. You are a foolish boy. You are a foolish boy. You are a foolish boy. Ọmọ àlè pọ́nbélé ni ẹ́. Let's continue.
Pè mí ṣiṣẹ́ pẹ̀lú àwọn team mi, ẹ wá ń pè mí ní double agent.
Now, was this the reason why tán
Ẹ ń pè mí ní 2025, ẹ lọ ń gbé recording African TV pé and I ma make sure pé kò ní já àwọn èèyàn lólè lórí public yìí, pé a jọ máa fọwọ́ papọ̀ láti make sure pé foundation yẹn kó fẹ́ fi jalè, àníjẹ́ kó gbérí. Ẹ wá lọ sọ pé mi ṣiṣẹ́ pẹ̀lú àwọn team mi, ẹ wá ń pè mí ní double agent.
Ṣé ìdí ṣé African TV jẹ́ team Wùmí ni? Because I don't know why you link those things, African TV issue with team Wùmí, I mean with Temi. I don't know how you managed to link them together. How did you link them together? How did you link African TV and Temi together? How was that the reason why we said you are a double agent? Why we said you are working with Temi, with Wunmi?
Láti pé ajá fún bàbá, ajá fún Mohbad, mo wá ní pé mi ò tẹ̀lé nǹkan burúkú mọ́, pé mo ti rí òótọ́, mo dẹ̀.
Ṣé ẹ rí language tí Arífá, ẹ rí language tárífá lò, òun lòun náà lò yìí. Language tí Arífá lò, òun lòun náà lò. Ó lóun ti rí òótọ́, òun ti rí ìmọ́lẹ̀, mi ò ṣẹrú ayé mọ́, mo ti rí ìmọ́lẹ̀, èmi ò ṣẹrú ẹ̀ṣẹ̀ mọ́, mi ò dẹ́ṣẹ̀ mọ́, mo ní mi ò dẹ́ṣẹ̀ mọ́ sẹ́ẹ̀, mo ti rí ìmọ́lẹ̀, èmi ò wọnú ẹgbẹ́ òkùnkùn mọ́. Ṣe máa gbọ́? Ṣe ń gbọ́? Ó lóun ti rí ìmọ́lẹ̀ ni, torí pé òun sọ pé òun ti rí ìmọ́lẹ̀, òun ti róòtọ́, òun ti kúrò níbi tí ò sóòótọ́, òun ti róòtọ́, torí ẹ̀ lẹ ṣe ń wá fún mi.
Mo promise yín, àdàbí ni tó bá yẹ pé èmi gbogbo nǹkan tẹ kà sí mi lórí pé mo ṣe nìkan ni, pẹ̀lú owó tí mo ti ná, time tí mo ti ná láti pé ajá fún bàbá, ajá fún Mohbad, mo wá ní pé mi ò.
Làgàtà, àdàbí tó yẹ pé gbogbo nǹkan tó ń kàṣẹ lórí pé òṣè nìkan ni, ẹ̀hẹ́n, kí ló máa wá ṣẹlẹ̀? Ṣé o rò pọ́dẹ̀ ní wà ní àdàbí? So kí wá ní kí ló máa tẹ̀lé? O ṣe ṣépè wáì tó ṣe ṣépè, Làgàtà? Kí ló dé tó ṣe fèpè tí kó o fi okó abẹ́ ẹ̀, kó o fi tì í, kó o ní pé àdàbí, pé àdàbí tó bá support Wùmí, tó bá fìgbà kankan support Wùmí, tó bá lè sọ bẹ́ẹ̀, tó bá àdàbí tó bá fìgbà kankan support Wùmí, kí okó abẹ́ ẹ̀ kó kú, kọ́lọ̀ ń pa okó abẹ́ ẹ̀ fún ẹ, kọ́lọ̀ ń sọ ẹ́ di castrated goat, tó bá lè sọ bẹ́ẹ̀,